Ayé ó tótó mojú bá fọlọ́run. Ayé tótó mo ní mojú bá fọlọ́run ọba. Èmi ráyé mo sábáyé. Mo mọ̀ ráyé ẹ̀rù ayé bá mi. Ayé tí bàbá ti ń fọmọ ṣòwò. Ayé tọmọ tí ń fi bàbá ṣòwò náà ní kí là ń wá nínú ayé yìí gan kò kúkú yé mi. Ilé ayé dojúrú pìrìkìtì. Elédùmarè bàbá mi o. Ọlọ́run o, mo ní òun má mọ̀ sùn o. Dákun kó o síjú àánú wò wá nítorí ayé tí ń lọ síbi tẹ́nìkan ò mọ̀. Ayé yìí ò kúkú yé ni mọ́. Gbogbo ayé ń sáré àti làwọn ò kúkú rántí ọjọ́ àti sùn. Orí mi Elédùmarè, kò bá wo bìrè gbé mi dé. Ìbéèrè mi ni wípé kí là ń wá nílé ayé náà? Ọwọ́ Ọlọ́run Elédùmarè bàbá ní gbogbo ń wá ẹja fòun sọ́wọ́ bàbá. Ayé ń sáré owó, ayé ń sáré ilé, ayé ń sáré ọkọ̀, wọ́n ń sáré ohun mèremère, wọn ò ro tẹni kú, wọn ò ro tẹni sùn tí ó jí mọ́, wọn ò rojọ́ tá ó jáde tá ò nílé wọlé, wọn ò rojọ́ tá ó sùn tá ò nílé jí. Ọwọ́ Ọlọ́run lókè o bàbá mi. Ọwọ́ Ọlọ́run lókè o bàbá mi. Òun ló mẹ́ni tó máa lówó, ṣèbó òun ló mọjọ́ tá a máa ga, òun ló mọ ibi tá a ń lọ, òun ló mọ wá tó mọ wá tó mọ gbogbo tó yẹ wá tó mọ ipò tó yẹ oníkálukú. Tó o bá lọ́rẹ̀ẹ́ tó bá ń ga, ọ̀rẹ́ mi jápá mọ́ṣẹ́ tí ẹni má ṣe bínú ẹnìkan, ọ̀rẹ́ mi má máa ṣe ṣàwádà. Ayé o, ayé tó tó mo sábà yé o. Sáyé tọmọ ìyá tí ń bínú ara wọn ṣé kò ti dasán ni. Ọ̀rẹ́ dà ẹ́ ò ń bínú ẹni abínibí ń dání. Ọmọ ìyá mi ṣàwòbí tó ń lọ ni ó gbájúmọ́. Má mọ tó àṣírí rẹ̀ fẹ́ ní nǹkan, gbogbo ohun tó bá ṣe inú ara rẹ̀ ni ó mọ̀. Ilé ayé yìí ń lọ síbi ìparun. Mo nílé ayé yìí ń lọ síbi ìparun. Ọlọ́run ló mẹ́ni tí ń fẹ́ ni. Ẹni tá a fẹ́ dénú, ó lè fi tọ́ sínú, ó lè fẹ̀jẹ̀ sínú kó mọ́ tutọ́ funfun jáde. Ọlọ́run ní ṣọ́ gbogbo wa o. Orí mi mo ní òun mọ́ ṣọ́ mi àtàwọn tí ń ṣe tiwa gbogbo yín pátápátá ẹ ò ní rìn níjọ́ tébi ń pọ̀nà. Ìjọ́ tébi bá ń palẹ̀ ò ní bá wọn sílé. Ikú ò ní pa yín. Ẹ ó pẹ́ láyé bí látọ̀pá lálá. Ẹ ó gbó bí eléjì ẹ ọwọ́ tó jẹjẹ tó kù bí abẹ́rẹ́ ẹ̀dẹ̀ abẹ́rẹ́ ẹ̀dẹ̀ jẹ́ ó kù tán kankan òwú. Ẹ mọ̀mọ́ bínú sí mi. Tẹ̀rọwọ́ ẹjọ́ tí mò ń wí ni bàbá fi tọ́ mi. Owó àròyé ni màmá fi wò mí dàgbà. Tèmi bá wá bímọ tí ò mọ àròyé ń sọ, máa kúkú tàyà máa fi rajà jẹ ní ẹ̀tẹ́ tí ẹ gbọ́.